Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní ibikíbi tí ẹ bá ti ń wò mí ní àkókò yìí. Ọ̀dẹ̀ ò dùn bí? A kú iṣẹ́ ti tòní, Ọlọ́run á yó ẹnìkọ̀ọ̀kan wa. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé láti bá wa like àwọn fídíò tí a bá fi sórí ìkànnì yìí, kí ẹ bá wa share fónílé, ẹ bá wa share fálejò. Èyí tí a ní kí a mú wá fún wa lónìí, a ní ká wá yànnàná àwọn nǹkan kan fún wa, kí a wá ṣàlàyé àwọn nǹkan kan fún wa lórí ọ̀rọ̀ Abdulazeez tí gbogbo ayé mọ̀ sí Tani Ọlọ́run, èyí tí àwọn àáfàá Ìlọrin tí wọ́n fi ẹ̀sùn kàn pé ó ń ba àwọn lórúkọ jẹ́, wípé ó ń bú àwọn olórí àwọn ẹlẹ́sìn àwọn tí wọ́n lọ gbé e ní ìlú Ìlọrin. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá wa bọ̀, gẹ́gẹ́ bẹ́ ṣe mọ̀ pé ìjẹta yìí òun ni ìgbẹ́jọ́ kan ní ilé ẹjọ́ magistrate ní ìlú Ìlọrin. Gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé ilé ẹjọ́ tí wọ́n dá, ìyẹn ẹjọ́ tí wọ́n lọ ní before kí wọ́n tó ṣe ẹjọ́ tìjẹta yìí, níbi tí wọ́n ti fún Tani Ọlọ́run ní bail condition tí gbogbo àwọn èèyàn ń sọ pé bail condition yìí ó ti lágbára jù. Gẹ́gẹ́ bẹ́ ṣe mọ̀ pé lábẹ́ òfin, tí wọ́n bá fún èèyàn ní bail condition, àwọn lọ́ọ̀yà ní right, wọ́n ní ẹ̀tọ́ láti takò pé bail condition tẹ́ fún wa yìí, a ò lè meet up, a ò lè rí. Wọ́n lè takò lọ́dọ̀ àwọn ilé ẹjọ́. Ilé ẹjọ́ náà wá bá wọn wò ó, ibi tó yẹ kó yọ kù àti èyí tó yẹ kí wọ́n bá wọn dínkù. Ṣùgbọ́n àwọn èèyàn wá ń da àwọn nǹkan kan pọ̀ mọ́ra wọn. Gẹ́gẹ́ bẹ́ ṣe mọ̀ pé bail condition tí wọ́n fún Tani Ọlọ́run tẹ́lẹ̀ ó lékenkà, níbi tí wọ́n ti fún Tani Ọlọ́run pé kó lọ wá onídùúró méjì, kó lọ wá surety méjì pẹ̀lú 5 5 million lórí surety kọ̀ọ̀kan. Wọ́n must ní 5 5 million naira nínú àkáǹtì kọ̀ọ̀kan. Àwọn surety ọ̀hún, ó gbọ́dọ̀ jẹ́ mọ́gàjí tàbí bóyá bíi chairman àdúgbò kan nílùú Ìlọrin. Ìyẹn làwọn bail condition tí wọ́n fún un tẹ́lẹ̀, pé àwọn surety yẹn dẹ̀ rèé, wọ́n must ní ilẹ̀ nílùú Ìlọrin, kí wọ́n nílé, kí wọ́n nílẹ̀ nílùú Ìlọrin. Wọ́n gbọ́dọ̀ jẹ́ òṣìṣẹ́ tó ń ṣiṣẹ́ ní ìlú Ìlọrin, tó jẹ́ òṣìṣẹ́ ìjọba. Ìyẹn ni àwọn èèyàn ti fariwo ta pé áá, báwo ni bail condition tí wọ́n mọ̀ pé ẹni yìí kò lè rí? Ṣùgbọ́n lẹ́yìn ìgbà yẹn la rí ìyá Tani Ọlọ́run, abiyamọ tòótọ́, tí wọ́n lọ ń yíra, tí wọ́n ń rábàbà níwájú àwọn àáfàá nílọrin. Àwọn èèyàn wá ń dà á pọ̀ pé ìyíra ńlẹ̀ tí ìyá Tani Ọlọ́run lọ yíra ńlẹ̀ ló jẹ́ kí wọ́n dẹ bail condition Tani Ọlọ́run. Gẹ́gẹ́ bẹ́ ṣe mọ̀ pé ẹjọ́ tí wọ́n ṣe ní ìjẹta yìí, ìgbẹ́jọ́ tí wọ́n ṣe ní ìjẹta yìí, gẹ́gẹ́ bá ṣe gbọ́ lẹ́nu àwọn lọ́ọ̀yà àwọn tí wọ́n fi ẹ̀sùn kan Tani Ọlọ́run pẹ̀lú ẹnu lọ́ọ̀yà Tani Ọlọ́run fúnra ẹ̀, wọ́n ní wọ́n ti bá wọn mú bail condition ọ̀hún, wọ́n ti bá wọn dẹ̀ ẹ́ wálẹ̀.
Ibi tí wọ́n ti ní kó san ₦5 million fún onídùúró kọ̀ọ̀kan, so wọ́n ti sọ di 500,000 lórí onídùúró kọ̀ọ̀kan. Gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé tẹ́lẹ̀ wọ́n ní pé ẹni yẹn must jẹ́ bóyá bíi mọ́gàjí tàbí olórí agbègbè kan ní ìlú Ìlọrin, ṣùgbọ́n nísìnyí wọ́n ti yọ ìyẹn kúrò. So ẹnikẹ́ni nísìnyí ló lè dúró fún Tani Olohun, ṣùgbọ́n ó gbọ́dọ̀ jẹ́ ẹ̀jẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ family Tani Olohun. Ìyẹn di èjì. Ẹni yẹn must jẹ́ ẹni tó jẹ́ pé ìlú Ìlọrin ló ń gbé. Ìyẹn ni rírọ bail condition tí wọ́n rọ tán ní wọ́n ti bá wọn dẹ̀ ẹ́. Ibi tí wọ́n dẹ̀ ẹ́ sí òun là ń sọ fún wa yìí. Wọ́n ní ó gbọ́dọ̀ jẹ́ ara family, kó jẹ́ ẹ̀jẹ̀ Tani Olohun. Ẹni náà must máa gbé ní ìlú Ìlọrin. Wọ́n dẹ̀ ní Tani Olohun pé international passport ẹ̀ tó jẹ́ ìwé ìrìnnà lọ sí òkè òkun, ó gbọ́dọ̀ wá kó wá submit ẹ̀ sí ìyẹn ilé ẹjọ́, ìyẹn tó bá ní ìwé ìrìnnà. Ṣùgbọ́n tí ò bá ní ìwé ìrìnnà, ó must máa yọjú sí ilé ẹjọ́ ní lóṣooṣù, ìyẹn ní ọjọ́ Jímọ̀ tó bá kẹ́yìn lóṣù, ó must wá yọjú sí ilé ẹjọ́. Wọ́n ní gbogbo nǹkan táwọn fi ń ṣe èyí ni wípé àwọn ò fẹ́ kí Tani Olohun kó sá lọ, nítorí pé àwọn ti ń gbọ́ fìrìfìrì pé wọ́n fẹ́ gbé Tani Olohun, wọ́n fẹ́ gbé e sá lọ, gẹ́gẹ́ bá ṣe gbọ́ lẹ́nu àwọn lọ́ọ̀yà wọn. So gẹ́gẹ́ bí àwọn lọ́ọ̀yà Tani Olohun ṣe sọ, òun ni a ti gbọ́ yẹn. So àwọn èèyàn kan wọ́n wá ń dà pọ̀ pé ìdọ̀bálẹ̀ tí màmá Tani Olohun pé tó lọ dọ̀bálẹ̀, tó lọ yíra lọ́dọ̀ àwọn àáfàá, pé òun ló jẹ́ kí ilé ẹjọ́ dẹ bail condition Tani Olohun. Rárá o, kò ń ṣe bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Torí ẹ̀ mo fi ní kí n wá yànnàná ẹ̀ fún ẹ̀yin olólùfẹ́ wa, so á lè yé wa dáadáa. Ṣe rí bail condition tí wọ́n dẹ̀ yìí, ó yàtọ̀ sí títí ìdọ̀bálẹ̀. Ṣe rí bail condition yìí, eléyìí wọ́n ti rìnrìn ẹ̀, wọ́n ti takò ó ní ilé ẹjọ́, ní ẹjọ́ tí wọ́n dá, ẹjọ́ tí kọ́kọ́ tí wọ́n gbọ́, ìyẹn ilé ẹjọ́ tí wọ́n lọ before títí ìjẹta yìí. So ní àwọn lọ́ọ̀yà Tani Olohun ni wọ́n ti takò. So èsì ẹ̀, àbábọ̀ ẹ̀, òun ni títí ìjẹta yìí wọ́n fi rọ. Ṣe rí gbogbo ìdọ̀bálẹ̀ ìyíra mọ́lẹ̀ tí abiyamọ tòótọ́ ìyá Tani Olohun tí wọ́n lọ yíra lọ́dọ̀ àwọn àáfàá yìí, ó di on the 19 oṣù yìí tí wọ́n sún ìgbẹ́jọ́ sí ní ìyẹn magistrate court. Ó dìgbà tí a bá tí wọ́n bá lọ sí tó bá jókòó ẹjọ́ ti magistrate, àbábọ̀ ẹ̀ la máa mọ̀ bóyá wọ́n ti gbọ́ ẹ̀bẹ̀ ìyíra ńlẹ̀ ìyá Tani Olohun, ìyá Tani Olohun pẹ̀lú àbúrò ìyá Tani Olohun tí wọ́n lọ yíra fún àwọn àáfàá. Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ sí Tani Olohun yìí, kò sí ẹni tí ò lè ṣẹlẹ̀ sí. Èèyàn ẹlẹ́ran ara ní gbogbo wa. Gbogbo ẹ̀dá dẹ̀ rèé tó wà ní ilé ayé, kò sẹ́dàá tó máa wà ní ilé ayé tí ò ní ní ìṣòro titi ẹ̀, tí ò ní ní ìlàkọjá nínú ayé. Ìlàkọjá ara ìlàkọjá ilé ayé ti Tani Olohun, òun ni ó ti lòun ló kàn yẹn. Kò dẹ̀ sí ẹni tó máa wà nínú ìṣòro kan tí ò ní padà bọ́ ńbẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ kí a mọ̀ nǹkan kan pé gbogbo àwa alágbára tá a rò pa alágbára láyé.
Tí a wá ń fi agbára tiwa tí a fi ń dá sẹ̀ríà fún ọmọlàkejì wa nítorí a ní agbára jù ú lọ. Mo fẹ́ ká mọ̀ pé tá bá lágbára ju ẹ̀dá ẹgbẹ́ wa lọ, a ò lè lágbára ju Ọlọ́run ọba tó ṣẹ̀dá gbogbo kó wá, a ò lè lágbára jù ú lọ. Ọlọ́run á dẹ̀ dá gbogbo wa, Ọlọ́run á dá oníkálukú lẹ́jọ́ gẹ́gẹ́ bí ìwà oníkálukú. Gbogbo ẹ̀yin tí ẹ dẹ̀ ń yọ Tani Olohun náà, mo fẹ́ kẹ́ mọ̀ pé ó ṣẹ̀ sí ọwọ́ lèní ni, ó ń bọ̀ wá ṣẹ̀ sí ẹsẹ̀ náà tó bá dọ̀la. Abiyamọ tòótọ́ ni ìyá Tani Olohun. Níbẹ̀ náà la dẹ̀ tún ti rí àwọn tó jẹ́ ẹ̀jẹ̀ Tani Olohun tó jẹ́ pé wọ́n tún ń jẹ ẹ́ lẹ́sẹ̀ lẹ́yìn. Ara ìlàkọjá tí ẹ̀dá máa là kọjá ní ilé ayé, ara ẹ̀ náà nìyẹn. Bí mo ṣe sọ pé ara àwọn ẹbí Tani Olohun kan wà tí wọ́n ń jẹ ẹ́ lẹ́sẹ̀, tó bá possible kí fídíò yìí kó kan ìkan nínú wọn lára, á máa rókì lọ́kàn ẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ ká ṣe ilé ayé dáadáa, ẹ jẹ́ ká ṣe ilé ayé jẹ́jẹ́, torí a ò mọlẹ̀ tí ó máa mọ́la, a ò mọbi tí àwọn ọmọ tiwa náà máa dé. Nǹkan tó ṣẹlẹ̀ sí Tani Olohun yìí, kò sẹ́ni tí ò lè ṣẹlẹ̀ sí nílé ayé yìí, kò sí ẹ̀dá Ọlọ́run tí ò lè ṣẹlẹ̀ sí. Gbogbo wa náà la dẹ̀ mọ̀ pé ìlú tá a wà yìí, ìlú tó jẹ́ pé ibi tí àwọn alágbára ti ń fi ọwọ́ tó ti ń fi ìkó gbá ẹni tí ò lágbára, táwọn olówó ti ń fi ìkó gbá mẹ̀kúnnù, tó fi ń gbá wa lórí mọ́lẹ̀ ní ìlú tá a wà yìí. Torí gbogbo wa náà ló dá lójú pé tó bá jẹ́ pé ẹnìkan tí ó nípa nílùú Nàìjíríà tá a wà yìí ni àwọn àáfàá Ìlọrin yìí ni wọ́n ní ó bà wọ́n lórúkọ jẹ́, kò ń ṣe bí wọ́n ṣe lọ gbé Tani Olohun nílùú Ìbàdàn yìí, kò ń ṣe bẹ́ẹ̀ lọ́ ṣe máa lọ gbé ẹni náà. Tó bá padà, tó bá sùn ẹni náà pé ó bà wọ́n lórúkọ jẹ́, wọ́n á jọ máa lọ pàdé nílé ẹjọ́ ni. Gbígbé tó lọ gbé Tani Olohun yìí kò ní sí ńbẹ̀, ṣùgbọ́n wọ́n rí i pé Tani Olohun jẹ́ ẹnìkan tó jẹ́ pé mẹ̀kúnnù gbẹrẹfu lòun náà. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Tani Olohun yìí, gbogbo wa náà láti fi kọ́gbọ́n kan tàbí kejì ni pé ká máa ṣọ́ nǹkan tí a máa sọ ní orí social media, torí gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé òfin wà, ṣùgbọ́n kò ń ṣe gbogbo èèyàn ni òfin ń ṣiṣẹ́ fún ní ìlú tá a wà yìí. Gbogbo wa náà la mọ̀ pé gbogbo nǹkan tí Tani Olohun sọ, púpọ̀ nínú ẹ̀ ni ó jẹ́ òótọ́ ọ̀rọ̀ tá bá máa wò ó. Mi ò kí ń wo fídíò Tani Olohun tẹ́lẹ̀, ṣùgbọ́n ní ẹnu ìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, mo wá lọ wo àwọn fídíò kan tó ti ṣe sẹ́yìn, mo wá rí i pé òótọ́ wà nínú ọ̀rọ̀ ẹ̀, ṣùgbọ́n àwọn ibì kan wà nínú ẹ̀ tó ti tasẹ̀ àgẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni, tó ti tasẹ̀ àgẹ̀rẹ̀. Ṣùgbọ́n ìyẹn ò wá ní pé kéèyàn wá ṣẹ̀ wá kí a má lè dáríjì, nítorí pé Ọlọ́run ọba tó dá wa gan, ó ń dáríjì wá. Torí tó bá yẹ pé bá ṣe ń ṣe Ọlọ́run lọ́lọ́run ṣe fẹ́ máa dá sẹ̀ríà fún wa ni, a ò ní kù kankan ní orí ilẹ̀ alààyè. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Tani Olohun yìí, gẹ́gẹ́ bí mo ṣe sọ pé ó kọ́ gbogbo wa lẹ́kọ̀ọ́ kan àbí kejì, ó dẹ̀ tún affect àwọn tó jẹ́ mùsùlùmí, àwọn tí wọ́n fi ẹ̀sùn kan Tani Olohun, ó affect wọn lọ́nà kan àbí kejì. Ó affect àwọn tí tó jẹ́ ẹ̀sìn àbáláyé tí Tani Olohun tó jẹ́ èèyàn tiwọn. Ó affect oníkálukú, torí gbogbo ọjọ́ tí tó bá ti ní ẹjọ́ ní ilé ẹjọ́ ni oníkálukú wọn á fi nǹkan tí wọ́n ń ṣe lẹ̀. Ẹni tó bá ní nǹkan tó jẹ́ pàtàkì lọ́jọ́ yẹn, ó di dandan kó fi í lẹ̀ nítorí pé ó ní ẹjọ́. Nǹkan tí mo fi sọ pé ó affect apá méjèèjì, ìyẹn mùsùlùmí àti àwọn oníṣẹ̀ṣe nìyẹn. Gbogbo àwa tí a dẹ̀ jẹ́ alágbára, gẹ́gẹ́ bí mo ṣe sọ, tá bá lágbára ju ẹ̀dá Ọlọ́run, tá bá lágbára ju Ẹ̀dá ẹgbẹ́ wa, ṣùgbọ́n a lè dágbára ju kó wá lọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ mi ṣe rí ọ̀rọ̀ yìí, òun ni mo ṣe mú wá sí etí ìgbọ́ yín. Bó bá tún ṣe ń lọ lórí ọ̀rọ̀ Tani Olohun, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé on the 19 ni wọ́n sún ẹjọ́ sí. Bó bá tún ṣe ń lọ, ẹ ti mọ̀ pé mi ò ní jẹ́ kí etí ẹ̀yin olólùfẹ́ mi, mi ò ní jẹ́ kí etí yín ó di. À á fi àdágbà ètò rọ̀ sí bíbà yìí. Ẹ jọ̀ọ́, ìrànlọ́wọ́ tẹ́ ẹ lè ṣe fún wa náà ni kí ẹ bá wa share ètò yìí, kẹ́ bá wa like, kẹ́ dẹ̀ follow wa ní orí Facebook. A wà lórí YouTube náà, kẹ́ subscribe sórí channel wa. À ń lọ, mo tún padà bọ̀. Ẹ tó bá ní a lọ ká má dé, òun ni a ò ní dé bá láṣẹ Èdùà. Ó dìgbà o, ó dìgbà kan ná.